Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Iṣẹ́ fújì ó ti kúrò ní kéré ní ara kéré ìṣẹ̀lẹ̀ àgbàdá fúnlẹ́jọ́. Ẹ tẹ́lẹ̀ mọ́, ẹjọ́ mọ̀, gbẹ́gbẹ́ bá jẹ́ orin fújì ní Pàṣẹ ojú wọn lápàṣẹ wọn láwọn ò lè bá. Kò sí kẹ̀kẹ́, kò lè wókè, wọ́n gbé kẹ̀sí. Gbogbo orin fújì jíbọ́lá ò bá so. Ẹ jẹ́ gbogbo music tó kù kówó náà gbé kẹ̀sí Pàṣẹ. Ìbá sílẹ̀ tó yà fọ́. Làbáyà kò yà báyà bá Pàṣẹ. Ọlọ́dẹ́kùnrin ẹgbẹ́ balẹ̀ Pàṣẹ. Òjò ní tá, òjò ní parọ́, òjò ní tá, òjò ní parọ́. Ẹ̀sọ́ bá àwọn mísìn tó kọ̀ òjò ní tọ́ máa yọ. Òjò ní tá, òjò ní parọ́, òjò ní tá, òjò ní parọ́. Ẹ̀sọ́ bá àwọn mísìn tó kọ̀ òjò ní tá. Bóyá máa ti bá àjọ lọ. Àwọn àgbẹ̀ ojú bọ́lá gbọ́. Wọ́n ní ẹ má tu ẹsẹ̀ ìbáṣọ. Wọ́n ní ẹ má ṣí bọ́mọ káwọn ẹsẹ̀ ìbára sí. Tọ̀ìtọ̀ì nation ni wọ́n. Àjẹ́là.
Pè wá o. Wá pè wá pè wá o. Bóyá wá ti máa gbọ́, wá ti máa gbọ́, wá ti máa gbọ́, wá ti máa gbọ́. Ẹ̀yin èèyàn, ẹ̀jẹ̀ alájọ sílé mọ̀nà tó ti dé, Pasuma tó ti dé, Yẹmisí tó ti dé o. Ẹ̀ẹ́dọ́sà àti ọ̀nà tó ti dé lọ gbogbo yìí. Ẹ̀yin èèyàn, ẹ̀jẹ̀ alájọ sílé mọ̀nà tó ti dé, Pasuma tó ti dé, Yẹmisí tó ti dé o. Ẹ̀ẹ́dọ́sà àti ọ̀nà tó ti dé. Ṣé o ti rí báyìí òyìn wá? O ti rí bó ṣe ń lọ? O ti rí bó ṣe wà? Ìbá sórí ẹsẹ̀ òkè sára ọ̀gbọ̀ngbọ̀ngbọ̀n. Àwọn akọrin tí wọ́n pé wàrà fáná wọ́n kàrà wálé. Àgbéga ńlá làwọn gbé òṣèré. Ẹsẹ̀ bẹ́ẹ̀. Wàrà fáná wọ́n kàrà wálé. Àgbéga ńlá làwọn gbé òṣèré. Ṣé máa fi ṣe o? Mo wá sọ pé kápẹ́ òní lọ́wọ́ tó fẹ́ ní tí ò bá mọ̀. Àìdàgbà kò sọ kó má bàa tó. Ọlọ́run àwọn tó náwó fún wa lórí sílẹ̀ òní ìdákòóso. Ẹ máa gbọ́ o, wọ́n máa fowó bá káàkiri ṣe. Wọ́n máa fowó bá kásì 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 ṣe. Torí wọ́n ti gbọ́ bá sùn ti pẹ́. Wọ́n máa fowó bá kásì ṣe. Gbogbo ìgbà tó lóore mi bá fẹ́ pè mí sórí aago fóònù mi nọ́mbà mi kò ní sọ̀rọ̀ gbàgbé. Gbogbo ìgbà tó lóore mi bá fẹ́ pè mí sórí aago fóònù nọ́mbà mi kò ní sọ̀rọ̀ gbàgbé. Bóyá tó sọ báyìí, èso mi ò fẹ́ mọ́. Ṣèyí máa ní. Èso mi ò fẹ́ mọ́. Gbogbo tí ẹ ti kó jù yẹ ọmọ. Wọ́n ní kó lè lè lọ́mọ. Ẹni lè fún ní aṣọ láyé bí. Gbogbo ìlú ṣì yẹ fún. Ìgbà tí mo wà bẹ̀rẹ̀ lọ́jọ́ sí Làṣàbà, wọ́n ní kí ló fẹ́ àgbọ̀n mi. Iṣẹ́ dání bàbá òkú wọn ní. Kò lè sún mi débi lọ́la òkú ẹ̀kọ́. Àwọn aṣáájú. Sọ pé Ọlọ́run ṣe my story. From disgrace to grace, from shame to fame, from pain to glory. Change my story to glory. Ilẹ̀kùn mi bá ṣí kò sẹ́ tó lè dí. Àìmọ́ sọ bẹ́ẹ̀ pé gbogbo mi bá kú kò sẹ́ tó lè wá o. I see you, I go, àwọn máa dìbà. Ilẹ̀kùn mi bá ṣí tó lè dí. Gbogbo mi bá kú kò sẹ́ tó lè wá o. Ìgbà tí mo sọ pé kí tí wọ́n bá jà o. Ìrìn ayọ̀ mi bá dé gbogbo yóò di ayọ̀. Change my story to glory. Bóyá wo bí ó, bóyá wo bí ó,
Subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.